Ogun pa. Wo bí tí aago 10 alẹ́ bá ti lè lù báyìí, mo ti wà ń ta. Ó rò pé ojúbọ̀rọ̀ lèèyàn fi ń ṣọ̀tá.
Is a registered vigilante. Ó lè ń dá wọn láàmú bẹ́ẹ̀. Máa yí wá fò fence ní ẹ bá mú bọ̀ ló bá yín fún wọn lè ló pé.
Ọmọ ìyá mi, àbúrò kan ṣoṣo tí mo ní láyé lọ́run, òun ló kù. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó káwọ́ gbéra. You guys are doing nothing about it.
Gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ torí Ọlọ́run. Láì ṣe pé oníbì kan, ó yẹ oníṣọ́ọ̀bù síbì kan àbọ̀ ní ọ́fíìsì síbì kan tó ń lọ. Àwọn ọmọ ṣe gbá.
Ẹyẹ lèmi, ẹyẹ ò ní sàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, akórira nìkan ni ò ní jẹ.
Mi ò ní gbà ọ́, ọmọ ẹ̀kọ́ fi kankan bẹ̀ mí o, ètò pọ̀ mọ́ mi báyìí, wọ́n gbọ́dọ̀ pàdé.
So believe pé officer ilé kan ló ń di ọ̀rẹ́sà.
Mo suspect pé Inspector Fẹ́mi ló pa máa ní.
Mo gbóná bí ẹlẹ́gùn sàpàná o, sàpàná gan ò gbóná bí ẹlẹ́gùn ẹ̀ o.
I can't kill myself for you. Tell you I know it. Now I'm ready for you.
Mo sàkù, ó ní kéde má gòkè àná.
Òun tẹ̀lé ní lọ.
Ajá mi.
Ẹ̀yin ọlọ́pàá, àmọ́ ń pa ẹgbẹ́ lámàdé bẹ̀ tẹ́ máa sọ pé ó ti di gbáwó nìyẹn.
Mi ì mọ kankan pa kú ẹ̀. Nígbà tí mi ò daft, tí mo mọ̀ pé tí nǹkan ìbá ṣẹlẹ̀ orí mi náà ló ń padà bọ̀. Ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àmọ́ yẹn.
Dákẹ́! Àní ọ̀tá fẹ́ kó nílé yìí, ìtorí wàá ṣe ẹni tí à ń jẹ náà, àwa pa yín ni.
Fẹ́mi, tílẹ̀ bá ti ṣú ẹ sọ́dọ̀ Búkì, please má falẹ́rìn, máa bọ̀ lọ́tùnla.
So mo lè sùn lọ́sàn.
Gbogbo tàbá sókè tó yí dóborí, tọ́ba yóò bá rí tọ̀run rí o.
Ẹgbẹ́ ìròyìn yẹ́ ẹ bá gbé tì ní ò bá wà successful. Olówó kan ìdílé Nura. Yes, èmi ló sọ bẹ́ẹ̀ fún yín.
Bádájọ́ ṣe fẹ́ sọ pé ẹni tó pa mí lọ́mọ kó máa lọ free, màá máa wò ó ńgbà yẹn. Ẹ̀ tó bá ti bá adé kóòtù wọ́ padà lẹ́yìn wa.